Òkìtì don spoil, Òkìtì don stole fish.
Sọ́tàn bí òtá àti ṣe ń wí. Àṣekòkò la fi sọ́lé ewúrẹ́, kọ̀lọ̀kọ̀lọ̀ la ní ó máa sádìyẹ òpìpì. Ikún la fi sọdẹ ẹ̀pà bẹ́ẹ̀ mọ̀ wípé àti fi kìnìún sọ́lé àgùntàn. Rírọ́kúnlé tí wọ́n ní kí Ibrahim Magu lọ rọ́kúnlé ló jẹ́ ń wá mọ̀ pórílẹ̀-èdè yìí ti bọ́ aṣọ́wọ́ àwọn alájẹbánu. Ojoojúmọ́ là ń pè gbìnrín ọ̀tẹ̀, kàkà kéwì àgbọ̀n dẹ̀ níṣe ló ń le koko bí ọ̀tá lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣe bóun tí EFCC wà fún ni kí wọ́n ṣèwádìí owó òlù tó há, kí wọ́n ṣèwádìí àwọn tó kówó jẹ. Olè láfisọ̀gá sọ́nà ó tán, abẹ́rẹ́ bọ́ sí ihò kìnìún, ọ̀rọ̀ dìjàngbọ̀n. Abájọ tó fi jẹ́ pọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ó fìgbà kankan bomi tó lọ́wọ́rọ́ sójú tá a fi ń fojoojúmọ́ fomi tó gbóná pọ́nkọ. Ó ti yẹ kórílẹ̀-èdè yìí ti ní tẹ̀síwájú ti pẹ́ ládùúgbò owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn olè àná, àṣẹnú kólójàgùdà làpò tí ń jò. Àwọn ẹ̀sùn kọ́ngbẹ́kọ́ngbẹ́ tí wọ́n fi kan Màgù, ẹ̀sùn tó nípọn ní ẹ jẹ́ kó tó dásìkò yìí. Kí níjọba àpapọ̀ ń wò? Ẹ bá mi bí wọ́n o. Ilé ìgbìmọ̀ asòfin, kí ló dé tá ẹjọ́ pẹ́ kánrin kése? Ojú ẹ̀sìn Màgù tó ń rọ̀ lọ́wọ́ wà yìí, kí ló dé tẹ́ fi gbápẹ̀rẹ̀ tì í tẹ́lẹ̀? Kí ló dé o? Ẹ bá mi bí wọ́n. Màgù adelé alága EFCC ò jẹ́ kíjọba àpapọ̀ ó mọ bówó ṣe ń wọlé látìgbà pípẹ́. Owó tó bá wọlé, ọmọ olè ó sì yá tó bẹ́gi lé e. Owó tí Màgù ná àtìgbésí ayé rẹ̀ tó ń gbé kọjá iye owó tó ń gbà lóṣù. Èèyàn tó ń bá wọn ọ̀daràn tó kówó jẹ ṣàṣepọ̀ ó tó fura sí. Bágbófinró bá ti ń bọ́ lọ́sàá ṣèpàdé, ìfura gidi ló yẹ ká fu. Màgù tá ni ó gbógun ti wà àbàjẹ́ tí ń búró tún bá wọn ṣe fàájì pọ̀. Àìmọye ìgbà ló ti gun private jet àwọn alájẹbánu rìnrìn àjò. Bí wọ́dà bá ti ń bẹ́lẹ́wọ̀n sọ̀rẹ́, bó pẹ́ títí olè ó họ. Ẹ bá wà bí Màgù, níbo ló kówó Nàìjíríà rè? Owó tó tọ́ sógúnlọ́gún èèyàn, sẹ́nìkan ṣoṣo èèyàn ni ó sì fi panú bẹ́ẹ̀ gbé. Ìgbìmọ̀ asòfin amòfin àtàtìwà àbàjẹ́ bọ̀lẹ̀, ẹ tètè ṣèyí tó tọ́ fẹ́ni tó kówó jẹ. Bó sì wù yín, ẹ jẹ́ kó lè ó máa fowó Nàìjíríà yọ̀tọ̀ mi. Àyíbá àmà tí wọ́n bá bí yín léèrè pé ta ló kéwì sétí ìjọba, ẹ sọ fún wọn. Akínwálé Àkànjí akéwì ìdùnnú ìdùnnú Ọlárẹ̀wájú Adépọ̀jù ní èmi agbóláyà káká bí àrá ní forin ewì kìlọ̀.